Samsudeen, ọmọọba mi Yusuf, akútọ́jú àyà rẹ̀. Òṣù oníwọlé tọ̀ wọ́n wá, ọ̀ní kò sì lò wá. Ọ̀ní báwọn ti lẹ́gbọ̀n kúrò dé, ọ̀ní tòde gbókù wọlé. Iṣẹ́ rẹ̀ onídìbà jẹ́ mọ́ lọ́wọ́. Òrèǹtẹ̀ o, òrèǹtẹ̀ àyà Samson. Samson rẹ̀ é gbẹ̀mùgbẹ̀mù bí ọgbàgbọ̀n hàn mẹ́wàá tó dùn tó lóko wọlé lórí. Ọkọ̀ ọdún o, òrèǹtẹ̀ àyà ọ̀gá. Ọkù ìyẹ̀dùn, ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ọ̀ní bá wọn kánjú kú, ọ̀ní fa ìsàn ló gbà. Ilé rẹ̀ onídìílé onílé, ọmọ rẹ̀ onídọ́mọ lọ́mọ, ọkọ rẹ̀ onídọ́mọ ọlọ́kọ. Samsudeen, èmi á gbowó oríkì lọ́wọ́ rẹ̀. Má gbowó oríkì lọ́wọ́ rẹ̀. Má gbowó oríkì lọ́wọ́ rẹ̀. Orí òníjọ́ táwọn náà. Ẹni rí jẹ níbu ni, bẹ́ẹ̀ yóò bá rí jẹ kò ní mú yàn. Ọkọ sẹ́líbrà. Ayé yóò ní dorí kodò bí ẹran fọmi. Ọmọ yẹn tọwọ́ oníkọ̀ọ́nà kú. Ọmọ oníkú mọ́ yín lọ́wọ́. Àjọkẹ́ o, ọkọ oníkú mọ́ ọ lórí. Ìwọ náà ní ọ̀sánù láwùjọ wa. Lágbára Ọlọ́run Ọba, bọ́ ọba tí lọ kọ́mọdé. Ọ̀nìrà Èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Bọ́ọ̀ bá ti ń lù kó ọdún.